ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله وبه أستعين، والصلاة والسلام على الأتمان الأكملان على رسول الله وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Olúwa wa ọba dẹ́dà, ọba ọ̀gá àgbà, ọba àṣọ, ọba tí kò ná fi wé, ọba tí kò ná fi jọ, ọba tí kò ní bá mú gbá, kò ní bá máwo, ọba àṣọ, ọba tí ń jẹ nípa ṣe ohun tí yóò fẹ́, ọba tí gbogbo ẹrú ń ronú kàn. Lẹ́yìn ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, à ń tọrọ ìkẹ́gẹ́ láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala lórí aṣíwájú ẹ̀dá Ànábì sallallahu alaihi wasallam, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lórí rẹ̀, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lé àwọn sàhábà, àwọn ọmọlé kí wọ́n àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lé àwọn tabi'in wa atba tabi'in, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lé tiwa náà. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ má ṣà jẹ́ ó lé ẹnìkọ̀ọ̀kan wa báwo. Ìwà lèèyàn máa ń hù ni, ìṣe lèèyàn máa ń ṣe ni, ọ̀rọ̀ la máa ń sọ ni, tí à ní fi ní ìpín níbi ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ó hú ẹnu ọkàn wa dípò tèmi àti yín àjọsọ ọlẹ́ẹ̀kẹ́ méjì. Ọlọ́run, àwa ń bẹ ọba dẹ́dà. Gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn tèmi àti yín ṣe, Ọlọ́run má ṣàṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Èyí tí àwọn ní ìran kan pé ìjọsìn ni, tí a bá mú dẹ́dọ̀ ọba dẹ́dà, òfo lápadà mú. Ọlọ́run má ṣàfi èyí tó dára fi lé wa lọ́wọ́ ṣáájú ká tó lọ. Ọlẹ́ẹ̀kẹ́ méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run ọba dẹ́dà. A sì wá fi dédé àkókò yìí, àfi ń kíra wa pé kí a kú ìpalẹ̀mọ́ lọ́nà oṣù ọ̀wọ̀, oṣù àpọ́nlé, oṣù alálùbáríkà, oṣù yọ ẹ̀ṣẹ̀ yẹ ẹ̀ṣẹ̀, oṣù rattrapage. Nítorí pé okun tó common tó ṣe ká ní pé ló pọ̀ láwùjọ ní àkókò yìí, òun náà ni. Ìdí nìyẹn tó ṣe ká ní pé a fi ní léyìí tí ó dára, èyí tó ní àlàáfíà nu, èyí tó yáyì, òun ni pé kí a gbé síra wa létí lónìí. Kayfa nastaqbilu shahr Ramadan? Báwo lèmi àti yín a ṣe ń pàdé oṣù ọ̀wọ̀ ní, oṣù ọ̀wọ̀ yìí, oṣù tí ò sí irúfẹ́ rẹ̀ ní oṣù. Tayyib. Yorùbá bọ̀, Yorùbá ní ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dì, àmì èyí tí ń bọ̀ yìí, ìpáyà Ọlọ́run bá là ń dẹ́ẹ̀dì o. Watazawwadu fa inna khayra zadi taqwa. Ẹ jẹ́ á pèsè kalẹ̀, ká palẹ̀ mọ́ kalẹ̀, ká dira kalẹ̀. Èyí tí fi ń dára nínú ìpèsè ìdíra kalẹ̀, òun náà ní ìpáyà Ọlọ́run ọba dẹ́dà. Taqwallahi, ìpáyà Ọlọ́run. Kí a fi lè rọ́nà gbégbà ohun tí ń jẹ́ ẹ̀sìn kìí ṣe kan tuntun. Àwọn kan ti ṣíwájú wa níbi ẹ̀sìn, Ànábì sallallahu alaihi wasallam ó ní àwọn ọmọlé kéwú, àwọn náà ni àwọn sọ̀hábà. A lọ wo báwo ni Ànábì sallallahu alaihi wasallam ó ṣe kọ́ àwọn sọ̀hábà pé kí wọ́n gbáradì fún Ramadana. A wá fi wé èyí táwọn ń gbáradì lónìí, ìjọ jọra wọn. Gbogbo ẹ̀fà isti'ada isti'ada lápadà ṣe. A padà padà lọ sí ìpìlẹ̀ pé báwo ni Ànábì sallallahu alaihi wasallam, báwo ló kọ́ àwọn ọmọlé kí wọ́n yìí sí àwọn sọ̀hábà pé kí wọ́n máa gbáradì Ramadana. Nítorí pé fatashabbahu illam takunu mithlahum, ká gbìyànjú ká kọ́ṣe wọn sọ̀hábà, kódà tá a bá lè di sọ̀hábì, kò sí sọ̀hábì kan lóde òní má, àwọn sọ̀hábà wọ́n ti lọ. Lakin natashabbahu bihim, a máa gbìyànjú a máa kọ́ṣe wọn sọ̀hábà. Inna tashabbuha bil kirami falahun. Èyí tó pé ìmọ̀ kọ́ṣe àwọn ẹni rí orí ń bẹ́ẹ̀ tí ó sì tàbí ṣùgbọ́n àwọn tó ṣe ká ní pé tẹ̀skíyàtun laysa laha mathilu mina tazaki, tẹ́skíyà ẹ̀yìn láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala ní àti sámà èké ìjì lọ́hùn lọ́wọ́n bá ní pé kó máa bá wọn sàhábà tí wọ́n sì ń bẹ lérí ilẹ̀. Tẹ́skíyà kan ni, ẹ̀yìn kan ni tí ò ní mùjámálà, kò ní pé à ń fọ́ pa lérí èrè o. Ọlọ́run bá yọ́nú sọ́wọ́n sàhábà tààrà, àwọn náà sì ṣetán láti gba gbogbo ohun tí ọba dẹ́dà bá gbé fún wọn. Ọlọ́run ṣàjẹ́jọ́ wọn sàhábà o, tá a bá tẹ̀lé dàbí àwọn sàhábà, nítorí pé ìjọ àwọn sàhábà, ìkọ́ṣọ́ wọn sàhábà, oríire ń bẹ́bẹ̀ fẹ́mi àtẹ̀yìn. Bada ayyami insha Allah subhanahu wa ta'ala, tabaka láwọn àyájọ́ ọjọ́ tí ò ní pẹ́ nísìn, àìpè mi àti yàmọ̀ bẹ nínú Ramadana, yahilu alayna shahru Ramadan al-mubarak. Àìpé Ramadana ló ti wà pẹ̀lú wa, ó súnmọ́ wa, bẹ́ẹ̀ náà ni ó sì jìnnà sí wa. Gbogbo àwa tá ń bẹ lórí ilẹ̀ nísìn, kò sí ìfọwọ́sọ̀yà pé Ramadan ọdún yìí ló padà bẹ́mi àti yín láyé. Ẹni tí Ramadan bá bá láyé, kó gbìyànjú kó gbà ní ti dáadáa, nítorí pé ó lè ṣeéṣe kó já sí pé Ramadan ọdún tó fẹ́ gbà yìí náà ló fẹ́ gbà, kò tún ní gbà míì mà. Àwọn tí wọ́n bá gba tèṣí, tamannaw an yakunu ma'ana, àwọn náà wọ́n kàn pé káwọn náà ń bẹ pẹ̀lú wa. Ó bá tẹ̀já sí pé àti ìwọ̀nù Ramadan, àwọn náà ní ìran kan, àmọ́ ṣùgbọ́n kádàrá Ọlọ́run ọba ó ṣíwájú báwọn ò ní mọ sí lórí ilẹ̀ náà àkókò yìí, àwọn mọ̀ bẹ sí kíni, wọ́n mọ̀ bẹ nínú ẹni tó ṣe ká ní pé kíni àti gbé sin ẹ̀rí. Gbogbo àtọ́lọ́run bá ní àwọn mawasimul khairiyya, mawasimul khairiyya, àwọn saison, àwọn àkókò tó ṣe ká nípa àkókò tó ní ọlá tó bá báyàn láyé, kéèyàn gbìyànjú láti jẹ́ kó dára, kéèyàn gbìyànjú láti ṣe lérí ìṣesí tí ọba dẹ́dà fẹ́ pé ká ṣe, kì í ṣe lérí ìṣesí tó ṣe ká ní pé kí ni ó wo èmi àti yín. Nítorí pé kí ni àmọ́ bóyá ó ṣeé ṣe kó já sí pé èyí tí a padà ṣe náà ní àtúnṣe mímọ́ kọba dẹ́dà kó jẹ́ kí a ṣe Ramadan léyìí tó pọ̀ láyé. Ìdá fa shahru Ramadan shahru siyam wal qiyam, àkókò oṣù wo ni? Oṣù àti à ń gbàwẹ̀ ni, àwẹ̀ oṣù kan ẹ̀rí inú kó jẹ́ 29 àbí kó jẹ́ kíni, kó jẹ́ 30 ẹ̀rí. Ìdá kíyàn wá gbàwẹ̀ oṣù kan, hādhā bi'awnillah subhanahu wa ta'ala, pẹ̀lú àánú Ọlọ́run ọba lèyàn fi ń yí gbà. Tó bá ṣe ká nípa Ọlọ́run fẹ́ fi ẹwú lẹ̀ pẹ̀lú ìṣe ẹrú ni, ó ṣe ṣe kí ẹwú kí agbára ẹwú má gbé ẹ̀rí. Oṣù shaul qiyam, oṣù tí a ń jí lóru ni, àìfọ̀lẹ́ sí àbí ohun tó ṣe ká ní gbogbo ohun tó ṣe ká ní pé ń dùn wá lọ́kàn, a fi sun Ọlọ́run ọba. Wal itq minan nar, oṣù tó ṣe ká ní pé à ń bó okùn ẹrú, à ń bó okùn iná kó lọ́hùn àwọn ẹrú ni. Ìdán shaul quwwatil imaniyya, àkókò yìí oṣù tó ṣe ká ní pé tí ìmánì gbọ́dọ̀ lékún ni. Ẹ̀rí Islam fẹ́ pé kémi àti yín ká máa wà nínú ìpáyọ̀ Ọlọ́run ọba ní ìgbà gbogbo. Ẹ̀rí nígbà tó Ọlọ́run sọ̀rọ̀ nípa siyam, ó ní ya ayyuhal ladhina amanu kutiba alaykum siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun, la'allakum tattaqun, kẹ́ bá fi lè páyọ̀ Ọlọ́run ọba. Ẹ̀rí wa taqwa máa yàní kí là ń pè taqwa?
Wa huwa ja'al, yani an taj'ala baynaka wa bayna Allahi wiqayatan, an taj'ala baynaka wa bayna adhabillahi wiqayatan. Òun náà ni kéèyàn gbé sí àárín òun àti Ọlọ́run ọba látàtà yìí pé kó má ṣe kí ni, kó má lọ sọ pé òun fẹ́ wọnú, kó òun fẹ́ ṣeré dé bí pé òun ṣe kí ni, òun wọnú ìyà Ọlọ́run ọba dẹ́dà. Idhan la'allakum tattaqun, tá bá wo bẹ́ẹ̀ nísìn, á yí pé verbe tó wá bẹ́ẹ̀ fi'lun mudari'un, verbe au présent. Gbogbo ọ̀nà la sì mà nínú wa tí a kàwé pé le verbe au présent exprime une habitude. Ẹ̀rí الفعل في المضارع يعني يدل على ماذا؟ على ديمومة والاستمرار، أو يفيد الديمومة والاستمرار. Ọlọ́run fẹ́ pé kémi àti yín ká máa bẹ́nu ìpáyọ̀ Ọlọ́run ọba ní ìgbà gbogbo, la'allakum tattaqun, kí ẹ bá fi lè máa bẹ ní ìpáyọ̀ Ọlọ́run ọba ní ìgbà gbogbo. Àwọn ìdí tó jẹ́ ìdí pàtàkì tí ọba dẹ́dà fi pè èmi àti yín ní àṣẹ àwẹ̀, òun náà ní kí ni, yàní kí ìpáyọ̀ Ọlọ́run ọba kó bá fi lè lékún nínú ọkàn wa ní ìgbà gbogbo. Kọba dẹ́dà kó ṣe ìpáyẹ̀ rẹ̀, kó ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín, wàlá ìpè méjì Ọlọ́run lájẹ̀ kan ṣọ Ọlọ́run ọba dẹ́dà. Idhan fa shahru Ramadan shahru salamatil badaniya, àkókò tí èèyàn fi máa ní àlàáfíà ara ni. Èèyàn ó ní àlàáfíà níbi ìmánì, èèyàn ó ní àlàáfíà níbi kíni, níbi ara. Àwọn àmódì kan ń bẹ tó bá ṣe ká ní pé a bá lè kọ̀ǹtrólù oúnjẹ wa ni, a mẹ́rí bọ́ níbi àmódì yìí. Ọ̀pọ̀ àmódì tó gbé ọ̀pọ̀ yẹn jùlẹ̀, tó gbé ó gbé ọ̀pọ̀ yẹn jẹ̀ mọ́lẹ̀ lónìí, sábàbí rẹ̀ inú tá à ń jẹ náà ni. Ẹ̀rí Ìsìláàmù, ẹ̀kọ́ ń bẹ nínú Ìsìláàmù léyìí tó pọ̀. Ẹ̀rí àkókò àwẹ̀, àkókò tí a máa ń ná ni, tá a máa ń tọrẹ ni. Ṣáàrù tazawur, tí a lọ bẹ̀rẹ̀ wa wò, wàtàsáàmù, a yà fira wa. Ṣáàrù tasalih ma Allah subhanahu wa ta'ala, a ṣàtúnṣe ìwọ̀n tí ń bẹ láàrin wa àti Allah subhanahu wa ta'ala. A jẹ́ kí àlàkọ wa, ìwọ̀n tí ń jẹ́ relation wa entre wa àti Allah subhanahu wa ta'ala kó tó wà matina. Ẹ̀rí ìdán wa ruju ila Allah, ká padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tá fẹ́ gbààwẹ̀ Ramadana, gbogbo ẹni tó ti gbéyàwó sí, tó ti gbóbìnrin sílé tí ò tí ì so igi, kì í ṣe ìyàwó rẹ̀, kó gbìyànjú láti kí ni, láti so igi. Nítorí pé kéèyàn wà nù hálù pé èèyàn ò so igi pẹ̀lú ìyàwó, àbòwò lani. Ó tó wá di inú àkókò wo, àkókò oṣù ọ̀wọ́ ni, èèyàn ó tún máa bẹ lẹ́nu tó ṣe ká ní pé èèyàn ó máa tẹ̀yẹ̀ sínú zina lásìkò Ramadana. Ìtàn àwọn ọ̀nà tí a máa ń gbà tí a fi máa ń pàdé Ramadana, òun náà ni níwọ̀n bá ṣókí. Ẹ̀rí àkókò ibi fadlillah subhanahu wa ta'ala, pẹ̀lú ìyọ̀dá Allah àti ọlá rẹ̀, tuftahu abwabul jinan, Ọlọ́run máa ní kí lẹ́ẹ̀kùn àlìjánà kó ṣí, wa tuglaka abwabun niran, ìwọ̀n tí ń jẹ́ lẹ́ẹ̀kùn náà Ọlọ́run máa ní kó tì, wa tusaffadu maradatu shayatin, gbogbo ohun tí ń jẹ́ àwọn alákatakítí nínú èṣù, ìran èṣù, àlìjànú ni, Ọlọ́run máa ní kí Ọlọ́run máa so wọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Jàmá mùsùlùmí, nígbà tí a bá wọ wọn salaf sọ́ọ̀lì, nígbà tí Ramadan bá fẹ́ wá, yafrahuna bí qudumi Ramadan, yafrahun bí qudumihi, inú wọn máa ń dùn nígbà tí wọ́n bá ń rí pé atẹ́gùn Ramadan náà ń fẹ́ sáwọn báyìí bí ta ṣe wà báyìí, inú wọn máa ń dùn. Wa yahmaduna Allaha ala idrakihi, wọ́n sì máa ṣọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, wọ́n máa bí Allah subhanahu wa ta'ala kó bá dẹ́dà kó jẹ́ káwọn lè di àkókò náà, káwọn tẹ̀lé gbá, nítorí pé àkókò rattrapage ni. Wọ́n ń pè kankan ní rattrapage lọ́dọ̀ ọmọ wa léwe, wọ́n máa ń lọ rattrapage náà pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n tó máa ṣe kí ni, wọ́n tó máa dúblé. Àmọ́ ẹni tó bá gbìyànjú tó bá mú rattrapage ohun tí ń jẹ́ àwẹ̀, tó bá mú rattrapage, tó mọ̀ pé oṣù rattrapage tó fi rattraper gbogbo ohun tó bọ́ fún, faqad faz, onítẹ̀bí ó ti ṣoríire. Naam. Wọ́n ní kayfa la wa huwa ruknun rakinun yaqumu alayhi sahhun din. Wọ́n ní báwo ni ò ní ṣe já sí pé inú èèyàn gbọ́dọ̀ mọ́ dùn, èèyàn sì gbọ́dọ̀ mọ́ dúpẹ́ fún Ọlọ́run bọba dẹ́dà pé ọba dẹ́dà ó jẹ́ kí di Ramadana, yahmaduna ala idraki, Wọ́n mọ̀ nígbà tíyàn bá di Ramadana, tọ́lọ́run bá ní pé èèyàn wà láyé títí Ramadana wa bá ní, èèyàn gbọ́dọ̀ ṣọpẹ́ lórí rẹ̀. Nítorí kí ni èèyàn ò ní dúpẹ́ nígbà tó já sí pé rúkúnù rọ̀kìn, rúkúnù kan ni, òun náà ni òpó kan tó ní agbára tó ga nínú òpó tó ṣe ká ní pé Islam ṣe kí ni ó dúró lórí rẹ̀. Ẹ̀rí yẹ̀kúlù nàbí sallallahu alayhi wa sallam, ànábì fi yé mi àti tá fi mọ̀ pé ohun tí ń jẹ́ oṣù àwẹ̀wò inú òpó Islam ló wà. Ànábì ní buniyal Islam ala khamsin, ànábì ní a mọ Islam lé òpó márùn, èyí òpó márùn la mọ Islam lé. Ó ní shahadati alla ilaha illallah, pé àkọ́kọ́ ní pé ìjẹ́rìí pé kò sí ọba kan tí a mọ́ jọ́sìn fún ní òdodo àyàfi Allah. Man abada ma'a Allah ilahan akhar fahuwa mushrik. Gbogbo ẹni tó bá sí Ọlọ́run tó sì kan àmì pọ̀ lọ́lọ́run ọba, ẹlẹ́bọ ni. Wa man abada duna Allah subhanahu fahuwa mushrik. Gbogbo ẹni tó sì kan àmì tó yàtọ̀ sí Ọlọ́run, tó dé sí kan àmì tó yàtọ̀ sí Ọlọ́run ọba, ẹlẹ́bọ lòun náà. Èèyàn sin nǹkan, ń sin Ọlọ́run ọba, ó tún ní òdílé tí tún ń sìn, ó ní ohun tí ń bọ lẹ́yìn Allah subhanahu wa ta'ala, fahuwa mushrik, ẹlẹ́bọ ni. Ìdán ibadatullahi lábúdà an takuna mutamahidatan lahu, lábúdà an takuna ibadatuhu mutamahidatan lahu. Ìjọsìn Ọlọ́run ọba ó gbọ́dọ̀ jẹ́ láàṣọ nìkan fún Allah subhanahu wa ta'ala. Àìsìn ọba dẹ́dà ká tó sí kankan, àìsìn ọba dẹ́dà ká tó wá agbára kan, àìgbára fi tì sọ́ba, àìfara tì sọ́dọ̀ ọba dẹ́dà ká tó mọ fara tì sí ọ̀dọ̀ àwọn kankan. Nítorí pé gbogbo ẹni tí èèyàn ó tún padà fi ara tì sí lẹ́yìn Allah subhanahu wa ta'ala, ẹ̀rí wọ́n lè ṣe kankan fún un ni tí ó tayọ kádàrá tí Allah subhanahu wa ta'ala kọ fún ni abada. Ìdán gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn ẹrú, ẹ gbọ́dọ̀ gbé fún Ọlọ́run síwájú ká tó wọnú Ramadan. Tó túbá àkọ́kọ́ tí àkọ́kọ́ túbá, wa huwa at-tawba mina shirk bí anwa'ihi. Èèyàn gbọ́dọ̀ túbá kúrò níbi ohun tí ń jẹ́ ẹbọ. Gbogbo ọ̀nà ìgbà téèyàn tí ẹbọ fi ń wáyé lèèyàn gbọ́dọ̀ ṣe kíni, èèyàn gbọ́dọ̀ jìnnà sí. Ẹbọ ńlá ni, ẹbọ kékeré ni, èèyàn gbọ́dọ̀ jìnnà sí. Kọba dẹ́dà kó rọ̀ wá lọ́rọ̀ láti lè jìnnà sí. Ẹ̀yìn nígbà tí a bá ti ní ìpinnu pẹ̀lú ògo tọ́lọ́run ọba, fa a'udhu min Allah subhanahu wa ta'ala, báwo ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ó padà wá láàfin ju gbogbo ohun tí ń jẹ́ ẹbọ lẹ̀. À ń sò fúnpá ni, à ń sọ ọ́ndè ni, à ń wọ̀ka ni, à ń láṣẹ ni, gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ jáwọ́ ẹ̀kú là kí Ramadan tó dé. Fal insan yatubu min Allah subhanahu wa ta'ala tawbatan nasuha, ló túbá fún Ọlọ́run ọba ní túbá kan tó sí rùkúrùkú nínú rẹ̀ síwájú kí Ramadan tó dé. Ẹ̀rí ìdán Anabi sallallahu alayhi wa sallam òní buniya al-islam ala khamsin shahadati alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Nígbà tí a bá ti jẹ́ pé kò sí ọba tá à ń jọ́sìn fún ní òdodo àyàfi Allah subhanahu wa ta'ala, a wá mọ̀ pé ànábì o bu'itha ilayna, ànábì Ọlọ́run yán ànábì sí wa kó wá jíṣẹ́ fún wa ni. Fakulu da'wa nubuwatin ba'dahu faghayyun wa hawa. Gbogbo ìpè àpèmọ́ra pé ìjẹ́ ànábì Ọlọ́run ọba lẹ́yìn tí ànábì sallallahu alaihi wasallam ti wáyé, òfò ni, ọ̀nà ànú ni. Kò séyàn kan tó gbé rìsáàlà kan wá tó jẹ́ rìsáàlà ìlàhíyà, tó jẹ́ rìsáàlà message láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala lẹ́yìn ànábì, kò tún sí mọ́. Lẹ́yìn ànábì kò séyàn kan tó ní òun rí àlá kan, òun rí ànábì lójú oorun, ó fóun ní ìkankan, ó fóun láti kìí kan kóun máa ṣe, ọ̀nà òfò ni, ọ̀nà ànú ni tí ò wọlé. Ìfẹ́ a gbọ́dọ̀ gbìyànjú pé gbogbo ohun tí a fẹ́ ṣe o, nígbà tí a ti tẹ̀lé tí Allah subhanahu wa ta'ala nínú ohun tí a ti fẹ́ ṣe, a gbọ́dọ̀ mọ̀ pé hal tuwafiqu sunnata nabi wa hal yuwafiqu sunnata nabi, ìjẹ́ ń ṣe dédé ìlànà tí ànábì sallallahu alaihi wasallam tó gbé kalẹ̀ fẹ́mi àti pé kí á tọ̀. Ṣáàtù méjèèjì yẹn gbọ́dọ̀ wà nínú ìjọsìn kó bá dẹ́dà tó bójú wo ìjọsìn tí yẹn ṣe, wà illa fala, Ọlọ́run ò ní bójú wò. Ìdá a gbọ́dọ̀ mọ̀ pé ànábì sallallahu alaihi wasallam òjíṣẹ́ ní láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Wa iqami salah, a máa kírun. Jama mùsùlùmí, ẹ jẹ́ á ti máa kírun, ká gbáradì ká ti máa kírun kí Ramadan tó dé. Ẹ má jẹ́ á já sí pé nígbà tí Ramadan bá dé láṣẹ̀ṣẹ̀ wá rí pé àwa ṣẹ̀ṣẹ̀ wá gbalé sádùúgbò ni, àwa sì ti ń gbélé tipẹ́, a ti wà ládùúgbò tipẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí gẹ́gẹ́ bí àjèjì ládùúgbò. Rárá, Mọ́sáàsì wà kún fáadà ara àwọn tí ń lo mọ́sáàsì tẹ́lẹ̀, tí wọ́n bá pẹ́ une minute, ìṣẹ́jú kan tí wọ́n bá fi pẹ́ báyìí, àwọn ó ti gba mọ́sáàsì. Àwọn táyì wá mọ́sáàsì tẹ́lẹ̀, àwọn àlejò tí mọ́sáàsì ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà ara, ká má jẹ́ bẹ́ẹ̀. Ká gbìyànjú nítorí Allah subhanahu wa ta'ala, ká gbìyànjú ká ti mọ kírun síwájú kí àwẹ̀ tó dé. Ẹ̀rí wa ìta ìzaka, ìwọ̀n tí ń jẹ́ zakat, inú ìpó Islam níbẹ̀. Wa sawmi Ramadan, gẹ́gẹ́ bí ohun tí a fẹ́ sọ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ọ̀nà tí a fi ń gbàlejò ẹ̀, sawmi Ramadan, ká gbẹ̀ Ramadan. Ẹ̀rí ká gbà àwẹ̀ Ramadan, inú òpó Islam níbẹ̀. Wa hajjil bayti, wa hajji el bayt, ìlọsílẹ̀ Olúwa, ká ṣe hajji. Muttafaqun alayh. Fa'azim biha min bisharatin yazuffuha nabi sallallahu alayhi wa sallam li sahabatihi. Èwo ní fi ń tóbi, èwo ní fi ń kàkà, èwo ló padà kàkà tó ìró tí ànábì sallallahu alayhi wa sallam tó mọ̀ fáwọn sahaba rẹ̀? Ànábì mọ̀ fáwọn sahaba ní ìró nígbà tí Ramadan bá ń dé báyìí. Ànábì mọ̀ fún wọn ní bishara, ìmọ̀ fún wọn ní ìró, ìró òdùnú. Ànábì mọ̀ sọ fún wọn pé atakum Ramadan shahru mubarak. Ànábì ló ti wá báyìí o, ń bọ̀, ó ti wá báyìí. Shahru mubarak, Ramadana, oṣù bùkún, oṣù albarika. Faradallahu azza wa jalla alaykum siyamahu. Ó ní àwẹ̀ Ramadana ọ̀ranyàn ni ó, àyàfi pọ̀ láwọn ìdí kan tó ṣe ká ní pé àwọn àfówó ti ṣe kí ni wọ́n ti mẹ́nu bà. Ànábì àwọn sọ fún àwọn sọ̀hábí wà tuftahu fihi abwabu sama. Ànábì ń sọ fún wa pé tuftahu fihi abwabu sama, Ọlọ́run máa ń ṣí ohun tí ń jẹ́ gbogbo ohun tí ń jẹ́ lẹ̀kùn sámà, lẹ̀kùn àlìjánà máa ń wá ṣíṣí. Ẹ̀rí àwọn àfá sọ fún wa pé ìtumọ̀ kan ni ẹ. Àwọn àfá mi tún lọ bí ìtumọ̀ ń pé gbogbo ohun tí ń jẹ́ lẹ̀kùn oore, Ọlọ́run máa ń ṣe kí ni, Ọlọ́run tó máa ń ṣí fikún. Ó ti wà á ṣíṣí, Ọlọ́run tó máa ń jẹ́ kó tún ṣí fikún. Ẹ̀rí wa tuglaq fihi abwabul jahim, wa tuglaq fihi abwabul jahim, gbogbo ohun tí ń jẹ́ lẹ̀kùn náà Ọlọ́run máa ń ṣe. Wọ́n tún fi yé wa pé gbogbo ohun tí ń jẹ́ lẹ̀kùn aburú, Ọlọ́run máa ń ṣe kí ni, Ọlọ́run máa ń di fikún. Wa tughallu fihi maradatu shayatin. Ẹ̀rí a máa ń ti gbogbo ohun tí ń jẹ́ àwọn èṣù, àwọn àlìjànú. Ẹ̀rí Ọlọ́run máa ń so wọ́n ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Ọlọ́run máa ń ní kí ká mọ̀ báwo la ti pè wọ́n máa ń so wọ́n ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Lillahi fihi laylatun hiya khayrun min alfi shahr. Ẹ̀rí wọ́n ní owó kan bẹ́ẹ̀nú rẹ̀ tó ṣe ká ní pé ó ní oore ju 1000 oṣù lọ, bí tó ṣe wá ní Qur'an. Wa man hurima khayraha, gbogbo ẹni tọ́lọ́run bá ní pé Ọlọ́run fi ṣe kòńgẹ́rẹ́ alẹ́ ìjọ náà, Ọlọ́run fi ṣe kòńgẹ́ òru náà, faqad hurima, orí láàlà tó ní ẹ̀là òun ló ṣe kí ni, òun ló bọ́ fún. Àfáà Ibn Rajab rahimahullah ta'ala ó ní kayfa la yubashshar al-mu'min bi fath abwab al-jinan, wa kayfa la yubashshar al-muznib bi ghalqi abwab an-niran, wa kayfa la yubashshar al-aqil bi waqtin yughallu fi shayatin, min ayna yushbihu hadha az-zamana zamanun. Ẹ̀rí kí ọba dẹ́dà kúkún wa ọlá ìpín méjì ọlá ìjẹ́ kan ṣọ́ ẹ̀. Ní báyìí a dá abala àkọ́kọ́, a dá dúró báyìí. Inú abala ìkejì pẹ̀lú ògo tí Ọlọ́run ọba, ọ̀rọ̀ Ibn Rajab tí a kà yìí a fi bẹ̀rẹ̀. Kí ọba dẹ́dà kúkún wa, kí ó jẹ́ kí àwẹ̀ náà kó bá wa láyé. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ́ Ọlọ́run ọba dẹ́dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ.
Ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa kafa, wassalatu wassalamu la atamani la akmalani as-sarmadani ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún ọba adẹ́dà, ọba aṣó, ọba tí ò ná fi wé, ọba tí ò ná fi jọ. Gbogbo tí ọba dẹ́dà ṣe fẹ́mi àti yín àmọ́ lórí èyí tó kéré lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Allah subhanahu wa ta'ala lórí rẹ̀. Èyí tó tóbi lórí Allah, aṣọpẹ́ fún Allah subhanahu wa ta'ala lórí rẹ̀. Èyí tó kéré, èyí tó pamọ́ àti èyí tó ràn, gbogbo ẹ̀ la ṣọpẹ́ fún Allah subhanahu wa ta'ala lórí rẹ̀. Bí ta ṣe wá kéré ma la ṣọpẹ́ fún Allah, bí ta Allah subhanahu wa ta'ala ṣe tóbi tó, kò sí nǹkan tó yé. Ọlọ́mọṣà wọlá bí tó ṣe tóbi tó, kò gbọ́ pé asáyọ pẹ́ fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Báyìí náà ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sàhábà, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn tàbíìn wa atba tàbíìn, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn tiwa náà. Ọlọ́mọṣà jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ mọ́ṣàjò lẹ́nìkọ́ kan wa báwo, ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run. Ramadana ó súnmọ́ wa, ó sì jìnnà sí wa. Àwọn tó dọ́dọ̀ Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí ó bẹ́ nìkọ̀ọ̀kan wa, kó bá wa láyé, kó bá wa láàyè wa ní ti dáadáa, ní ti rí. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run wa dẹ́dà. Tọ́yìb, gẹ́gẹ́ bí hadith tí a kà nínú abala alákọ̀ọ́kọ́, Àfáà Ibn Rajab ń sọ fẹ́mi àti wípé kayfa la yubashsharu al-mu'min min bí fathi abwabil jinan. Èmi ló dé táà ní fún ní ìrò, èyí ni olùgbàgbọ́ òdodo, pé àkókò yìí o, àkókò tí a máa ń ṣílẹ̀kùn àlìjánà ni. Wa kayfa la yubashsharu al-mudhnibu bi ghalqi abwabin niran. Èmi ló dé tí a ní fún ní ìrò, èyí ni ẹlẹ́ṣẹ̀, pé ìwọ̀n tí ń jẹ́lẹ̀kùn náà àti tì nísìn o. Ẹ̀rí. Wa kayfa la yubashshar al-aqil bi waqti yughallu fi shayatin. Báwo la ní fún ẹ onílàákàyè tí làákàyè ẹ pé a ní fún ní ìrò nípa àkókò kan tó já sí pé wọ́n máa ń sọ wọn èṣù, wọ́n máa ń sọ wọn ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Mina aina yushbihu hadha zamana zamanu. Àkókò ni ó farajọ àkókò yìí táwa nípa àfẹ́ á dúró, á pẹ́ ká tó fún ní ìrò, ó yẹ ká fún ní ìrò. Bẹ́ẹ̀ náà àwa náà fún ara wa ní ìrò pé àkókò yìí Ọlọ́run fẹ́ ti ohun tí ń jẹ́ lẹ̀kùn iná, ó sì fẹ́ ṣílẹ̀kùn àlìjánà. Àbí bẹ́ẹ̀ kọ́, pẹ̀lú mánà mi, ìtumọ̀ mi lọ́dọ̀ àwọn àfáà ni pé orí a máa pọ̀ lákòókò yìí, ohun tí ń jẹ́ aburú lẹ̀kùn a máa ṣe kí ni, Ọlọ́run máa ń ti lẹ̀kùn ẹ̀, í máa ń ṣe ẹ̀rí, máa ń ṣe. Wa kana alayhi salatu wa salam, nínú àwọn ìṣe tí Ànábì máa ń ṣe ni pé yastahithuhum fihi ala al-ijtihad bil a'mal salihah. Ànábì máa ń ṣe kí ni, í máa ń ṣojú kòkò àwọn sàhábà lérí pé kí ni, kí wọ́n gbìyànjú kan ní ìtẹ̀síwájú níbi àwọn iṣẹ́ olóore. Àwọn iṣẹ́ olóore pọ̀ lórí rárá. Èyí ta ti ń ṣe tìtẹ́lẹ̀, èyí ta fẹ́ ṣe nísìn, ẹ jẹ́ á double ẹ̀, ká triple ẹ̀. Ẹ̀rí. Min faraid, ká gbìyànjú, a bá ti rí irun jama kí, ẹ jẹ́ á pọ̀ ní irun jama. Ẹ má jẹ́ kí irun jama kó bọ́ fún wa. Gbogbo ohun tí ń jẹ́ àwọn ọ̀ràn, àwọn nǹkan ọ̀ranyàn, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe kí ni, ká tẹra mọ́. À ń tọrẹ fáwọn aláìní, à ń dá sí tẹbí, à ń dá sí tara, à ń ṣe dáadáa sáwọn òbí, albir ilal walidain, ká ṣe dáadáa sáwọn òbí nínú àwọn tó ti jẹ́ ọ̀ranyàn tó máa gbọ́dọ̀ ṣe, àbí tí ẹrú gbọ́dọ̀ ṣe. Wa nawafil, ká tẹ̀síwájú níbi àwọn nawafil, àwọn náfìlà.
Ká pọ̀ lẹ́ni tó mọ̀ yẹn náfìlà léyìí tó pọ̀, naharan wa laylan, àkókò ọ̀sán ni, òru ni, ẹja pọ̀ nínú náfìlà. Ká wá gbìyànjú láyìn oṣù kan náà, ká jẹ́ kó mọ́ra, ká wá wà lérí bẹ́ẹ̀, ká fi kú lórí rẹ̀. Nítorí pé kí ni? Ahabbul a'mali ilallah, èyí tó fi dára tọ́ba dẹ́dà fi nífẹ̀ẹ́ sí jùlọ nínú iṣẹ́ tí ẹrú ń ṣe, adwamuha, èyí tí èèyàn dún nímọ̀ tí èèyàn ń ṣe ni. Kì í ṣe ká ní pé èèyàn ń ṣe, èèyàn wá fi ìgbà kan fílẹ̀, wa in qal, kódà tó bá ṣe kí ni, tó bá kéré. Ẹ̀rí wa sadaqat wa bazul ma'rufin wa ihsanun, ẹ̀rí wa ihsanin wa sabrin ala ta'atillahi. Nínú àwọn tó yẹ ká gbé ṣe, sadaqat, ẹ jẹ́ á gbìyànjú ká pọ̀ nù sàárà, ká lọ ka àwọn tàwọn salaf salih. Àwọn kan ń bẹ, wọ́n máa ń sí wọn, wọ́n sì wọn fáwọn èèyàn sàn, wọ́n sì wọn fún 100 èèyàn ní ọjọ́. Wọ́n sì tún bù wọ́n ní owó pé owó ni ẹ gbà kí ẹ fi lọ ṣe sàárì, kẹ́ fi ṣe sàárì. Mẹ́wòó làwa ti ṣe ládùn ohun tí ọba dẹ́dà kó tí olòmíì lọ́wọ́? Kí ní ṣe, kí ló wà lọ́wọ́ rẹ̀? Kò jọra wọn. Gbogbo àtà bá náwó fún ọba dẹ́dà, ká dúró pé èèyàn yìí ná fún ọba dẹ́dà kó kòfo, èèyàn yìí náwó fún ọba dẹ́dà kó ròfo. Ọlọ́run ó ṣe àdèpèdè rẹ̀, ló ṣàdápadà ẹ̀rí, ló ṣàdápadà rẹ̀ ní ti dáadáa, ló wá rí ní ayé, ló sì rí lálùkìyàmà. Ìdán ihsan wa sabr ala ta'atillah, ká gbìyànjú ká ní sùúrù lẹ́ni tí fi ń tẹ̀lé ìlànà Ọlọ́run ọba. Wa imarati naharihi bí asiyam wa layalihi bil qiyam, ká wá gbìyànjú ká wá yẹ ohun tí ń jẹ́ ọ̀sán ààwẹ̀, ká yẹ pọ̀lú báwo la ti pè ààwẹ̀, lẹ́ni tí ń gbàwẹ̀ ní òdodo, kó akọ ẹnu ró kó níbi jíjẹ, níbi mímu nìkan kọ́, ẹ̀kọ́ ẹnu ró kó níbi ìsọkísọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀, pàtàkì jùlọ àwọn obìnrin agbádùn àwọn nǹkan yẹn. Tàbá ríra méjì sí mẹ́ta, ẹ̀rí kò sí kankan tó kù. Àmọ́ wọnú ilé ayé, ilé ayé tètè mọ́ mọ́bìnrin lè tó pọ̀, nítorí pé wọ́n fẹ́lẹ́ níbi àkídà. Ẹ̀rí ẹ jẹ́ á pera wa sákìyèsí ká mọ̀ pọ̀ nígbà tá a bá ń gbàwẹ̀ ní ọ̀sán. Ẹ̀rí gbogbo ohun tí ń jẹ́ ìsọkísọ, à ń sọ̀rọ̀ yẹn lẹ́yìn ni, à ń lo àsìkò wa síbi ohun tí ò dáa. Ọ̀sán àwẹ̀ lẹ́tù máa ráwọn olòmíì, wọ́n mọ jó, wọ́n mọ ti gbá, wọ́n mọ lùlù rẹpẹtẹ. Kọba dẹ́dà kó ṣàánú ẹrú. Kíní yóò ti da tìtẹ́lẹ̀ ṣíwájú ká tó wọnú àwẹ̀. Jàmá mùsùlùmí, bẹ́ẹ̀ náà ni wa imarati layalihi bil qiyam, àkókò tí a bá ń bẹ lóru àwẹ̀, àsìkò àwẹ̀, òru ẹ̀ ká mú ká fi jí lóru. Wa shughlu awqatihi al-mubaraka bi dhikri, gbogbo àkókò tó wá kù tó ṣẹ́kù fún wa nú àwẹ̀, ká gbìyànjú ká lò síbi dhikr, ẹni tí ń pè ìrántí Ọlọ́run ọba, ká máa ṣe ìrántí Ọlọ́run ọba, wa shukr, ìdúpẹ́ fún Ọlọ́run, wa tasbih, ìfọlọ́run ọba má, wa tahlil, kalimatu la ilaha illallah, wa tilawatil Qur'an, ká pọ̀ lẹ́ni tó máa ka Qur'an. Subhanallah wa bihamdi, subhanallah al-azim, subhanallah wa bihamdi, subhanallah al-azim, subhanallah wa bihamdi, subhanallah al-azim, la ilaha illa ant, subhanaka inni kuntu minaz zalimin, la ilaha illa ant, subhanaka inni kuntu minaz zalimin. Láwọn àsìkárò bẹ́ẹ̀ tá a mọ̀ sọ fúnra wa, tá a bá sì ń sọ, a sì mọ ronú, a mọ̀ fi ọkàn dé ohun tí a ń sọ, nítorí pé gbogbo wa zikiru téèyàn ń ṣe tí ọkàn ò bá di ma yusmir, kò ní fún èso, kò yí fún èso. Gbogbo ìgbà téèyàn bá ń ṣe zikr, téèyàn bá ń ṣe àzikri, ẹ̀rí nínú ìlànà zikr tó wá inú súnà, ẹ̀rí ká ṣe fúnra wa níwọ láàṣọ ìwọ nìkan. Tó bá sì ń ṣe, mọ́ fi ọkàn dé mọ́lẹ̀, ẹ̀rí kó mọ́ mọ́ ohun tó ń sọ. Ẹ̀rí Allahumma salli ala Muhammad wa sallim, Allahumma salli ala Muhammad wa sallim, mọ̀ ń pò ń ṣàdúrà fánàbí. Tó bá ń ṣe, tó bá tọ́kẹ̀ ń bá wà bì kan, tí zikiri wà bì kan, tí àsìkárò wà bì kan, kì í padà ní èso. Ẹ̀rí a sì gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀ ṣe tilawatul Qur'an. Ẹ jẹ́ a ṣe káwa náà ká fúnra wa. A bùkátà kò ní dé àfẹ́ lọ ka fún yàn kan lé wa, àfẹ́ lọ ka fún yàn kan lé, àwọn náà ní ká ka fúnra wa. Jàmá mùsùlùmí, wa sabata fi sahihayn an Abi Hurairah radiyallahu anhu qala Qala Rasulullah sallallahu alayhi wa sallam, ó wáyé nínú hadith tí Abu Hurairah tí imam wa Bukhari àti Muslim tí wọ́n gbé jáde nínú tírà wọn. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run bá tí kí àtọ́lá abẹ́ fún sọ báyìí: man sama Ramadan imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbihi. Ànábì ní gbogbo ẹni tó bá gba Ramadan pẹ̀lú ìgbàgbọ́, wa ihtisaban, lẹ́ni tí ìran kan orí rẹ̀, lẹ́ni tí ìran kan ládá sí ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, ghufira lahu ma taqaddama min dhanbihi, ọba dẹ́dọ̀ ó fi gbogbo ohun tó tì síwájú nínú ẹ̀ṣẹ̀ Ọlọ́run fèrèjì. Gbogbo ohun tó tì síwájú nínú ẹ̀ṣẹ̀ Ọlọ́run fèrèjì. Wa man qama, gbogbo ẹni tó gba Ramadan ni ẹ̀ jama, ẹ pé a gbọ́dọ̀ mọ̀ ṣọ́ àti sínú àti gbọ́dọ̀ mọ̀ ṣọ́ pé kí ní ṣọ́ tí ò ní bàwẹ̀ mi jẹ́. Gbogbo ohun táwọn àfa kà fún pé ń bàwẹ̀ jẹ́ ni tí wọ́n ti gba bí tí wọ́n ti kà fún wa, ẹ má jẹ́ á kó sínú rẹ̀, ẹ jẹ́ á profiter occasion. Èyí nítorí pé ó ṣeé ṣe kó já sí pé Ramadan kẹyìn tèmi àti yín fẹ́ gbà ní. Tọ́lọ́run bá ní Ramadan àti kẹyìn tèmi àti yín fẹ́ gbà ní, ta ló pọ̀ Ọlọ́run bá lẹ́jọ́? Kò sẹ́ni tó pè lẹ́jọ́. Ẹ̀rí ìdán ànábì tó wá ń tẹ̀síwájú, wa man qama Ramadan, gbogbo ẹni tó bá dìde tó yẹn náfìlà lásìkò Ramadan, ẹ̀rí, imanan wa ihtisaban, pẹ̀lú ìgbàgbọ́ àti ìrankun oore láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, ghufira lahu ma taqaddama min dhanbihi. Ànábì tí Ọlọ́run ó fèrèjì gbogbo tó tì síwájú gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Wa man qama laylatal qadr imanan wa ihtisaban, ẹni tó dìde níjọ́ Laylatul Qadr. Ìjọ Laylatul Qadr a gbọ́dọ̀ mọ̀ láti ìsìn lọ pé kìí ṣe ijó ariwo, kìí ṣe ijó ìlú, kìí ṣe ijó ìdùnnú pé afẹ́mọ́ dùnnú rẹpẹtẹ, afẹ́mọ́ yọ̀, afẹ́mọ́ jó, kìí ṣe ijó yẹn. Ìjọ táwọn á consacré láti ní tàfárúgù, láti fi ra wálẹ̀ fún Ọlọ́run ọba, láti ṣe ìjọsìn ni. Ẹ̀rí, láti ṣe ìjọsìn ni. Ìdá gbogbo ẹni tọ́lọ́run bá ní pé tó bá fi ṣe kòńgẹ́ ìjọ yìí, tó wá dìde pẹ̀lú ìpáyà, ó dìde lẹ́ni tí ń ran kan oore ẹ̀ ní ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, ghufira lahu ma taqaddama min dhanbihi, Ọlọ́run fèrèjì gbogbo ohun tó tì síwájú nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀rí, nígbà tí yẹn bá ń gba Ramadan gbogbo báyìí, subhanallah, tó ṣe ká ní gbogbo ohun tí yẹn tì síwájú nínú ẹ̀ṣẹ̀, tó ṣe ká ní pé àwọn saghair, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, àwọn èyí tí yẹn tó bá nínú ẹ̀, nínú àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀lá tó bá dẹ́dà fi rí jẹ ẹrú, ó yírí ni fún ẹrú. Gbogbo ẹni tí ń ṣẹbọ kò ní pinnu ẹ̀ o. Tí yẹn bá ń ṣẹbọ kò ń ṣe mùsùlùmí o. Ẹbọ, èèyàn gbọ́dọ̀ gbé jẹ́nu bí ẹbọ, èèyàn gbọ́dọ̀ jáwọ́ ẹ̀ kálukú lẹ̀. Gbogbo èrè tí yẹn ń rì sínú ilé, tí yẹn ń rì sọ́jà, tí yẹn ń rì sí gbogbo ẹ̀kọ́ tí yẹn kọ́ sínú ilé, ẹ̀kọ́ tó kọ́ sínú mọ́tò, èyí tó gbé sínú kẹ̀kẹ́, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ gbé, ó gbọ́dọ̀ gbìyànjú láṣẹ kí láti mérí bọ́kò ní gbogbo ẹ̀kọ́ tó wọnú àwẹ̀. Nítorí pé dakhala fi Ramadan la yu'addu minal muslimina aslan. Ó wọnú Ramadan àti ìkákún pé ó wà nínú àwọn nọ́bọ̀ mùsùlùmí, kò sínú òǹkà àwọn mùsùlùmí. Nígbà tí yóò bá ti sínú òǹkà àwọn mùsùlùmí, báwo ni Ramadan ó fẹ́ ṣe jẹ́ àtẹ́wọ́gbà wájú Ọlọ́run ọba? Kò lè jẹ́ àtẹ́wọ́gbà, nǹkan febi panú ni. Ẹ̀rí, nínú àwọn ẹ̀ṣà tí a bá látọ̀dọ̀ wọn salaf salih, Malik ibn Dinar, ẹ̀rí, wọ́n ní ọ̀kanú àwọn agbègbè Basra ní Iraq, wọ́n ra arábìnrin kan, ẹrú ni wọ́n rà. Láàfin wọ́n pé báwo làwa ṣe máa ń gbáradì, a máa ń gbáradì, a máa ń ṣe gbáradì níbi Ramadan wa àti àwọn ẹni ìṣíwájú. Arábìnrin yìí, falamma qaruba Ramadan, nígbàtí Ramadan súndé tó sún wá, tó já sí pé kù díẹ̀ bí ta ṣe wà báyìí tá kó sínú Ramadan, ra'ata ahlal bayti yasta'iduna li shahr al-fadil bit-ta'am wa sharab badala al-ibada. Ó wá pé àwọn ẹni tó ra àwọn tó ń bọ́ sọ wọn, Tánjẹ́ olówó ti tòun, ilé gbogbo lókun, bá ṣe ń rọ̀ ọ̀tún ní oúnjẹ náà ń ra sùkèyí lọ́tún, wọ́n ra sùkèyí lọ́sì, àwọn mínírààsì okun gbogbo ilé, ìrẹsì wọ́n ti dìíká, àbọ̀bọ̀ gbogbo ẹ ti wà, epo gbogbo ẹ̀. Dípò tí wọ́n padà gbáradì pẹ̀lú ohun tí ń jẹ́ ìjọsìn Ọlọ́run ọba, nítorí pé Ṣàbáàn oṣù kan ní tí mùsùlùmí gbọ́dọ̀ fi gbáradì ohun tí ó fẹ́ lọ kàn nínú Ramadan. Gbogbo àwọn ààwẹ̀ tí a ń gbà nínú Ṣàbáàn yìí, ó dà gẹ́gẹ́ bí pé ó wà ní ipò náfìlà tó wà náfìlà tí a máa ń ṣe síwájú ọ̀ranyàn ni. Nígbà tí a bá tó wọnú Shawwal, a tó pé a tún ṣe kí ni, a tún gbà wọ́ ẹbẹ̀. Ó dà gẹ́gẹ́ bí náfìlà tí a máa ń ṣe síwájú kí ni, lẹ́yìn kí ni, lẹ́yìn ààwẹ̀ ni. Ìdán àsìkò Ṣàbáànì láti gbáradì gbogbo àwọn tìlàwàt, tìlàwàtul Qur'an, afẹ́ka Qur'an ni a ti mọ̀ ní ìgbáradì síwájú ká tó wọnú Ramadan. Nígbàtí ẹrú ìwá rí pé àwọn ará ilé tòun ó jẹ ní kùrà ni wọ́n ń gbé wọlé, àwọn náà ti ṣe kí ni, àti ń gbé sáwọn àyè tó yẹ ká gbé sí nísìn. Dípò tí wọ́n ṣe kí ni, wọ́n tún gbáradì ìbádà. Tí èèyàn bá gbé sí kò ṣe kò burú o, àmọ́ kì í ṣòun ní àkọ́kọ́. Ihun tó mọ̀ jẹ́ àkọ́kọ́ ní kí ni, òun náà ni ìpáyọ̀ Ọlọ́run bọba dẹ́dà. Tí èèyàn wá ṣe jámù láàrin méjèèjì, èèyàn kó, èèyàn gbóúnjẹ wọlé, èèyàn kó wọlé, ó gbé omi wọlé, ó gbé jíjẹ wọlé, ó gbé ohun tá a mú wọlé, tó wá jẹ́ pé ìpáyọ̀ Ọlọ́run ọba wá peléke. Gbogbo ohun tí ń gbé wọlé náà fẹ́ni tó ní ìpáyọ̀ Ọlọ́run ọba kò ní jẹ́ òun nìkan ló fẹ́ jẹ́, ó fẹ́ pín ká ni. Gbogbo àwọn tó páyọ̀ Ọlọ́run ọba tán bá gbé àwọn kan wọlé bẹ̀, ọ̀pọ̀ nínú wọn fẹ́ pín ká ni. Ẹ̀rí ó wá pé àwọn ẹni tó ń bẹ lọ́dọ̀ èyí, ìdán yasta'iduna li shahril fadil bit-ta'ami wa sharab badala al-ibada, badala al-ibada. Dípò tí wọ́n fi ṣe kí ni, tí wọ́n dì mọ́ ohun tí ń jẹ́ ẹ̀sìn, dípò tó ṣe ká ní pé ẹ̀sìn ló padà mú ní igbáyà wọn jùlọ, kí ni wọ́n ń gbé wọlé? Wọ́n ń gbóúnjẹ wọlé. Fasa'alat an zalik, ó wá béèrè pé ẹ dákun o, èèmọ̀ mọ́ rí o, bí ta ṣe ń jẹun tẹ́lẹ̀ à ń jẹun náà bẹ́ẹ̀, àmọ́ yípa àkókò yí báyìí náà ó jẹ́ tó fẹ́ ṣe kí ni, ó tún fẹ́ peléke, bẹ́ẹ̀ náà nìkan mú tó fẹ́ peléke. Fa akhbaruha bi annahu istidadu li Ramadan. Àwọn afún ní ìró pé àwọn gbáradì ní ìgbáradì Ramadana ní hinaha istankaratil jariya. Ibẹ̀ nísìn ó wá já sí ohun pé ohun tí ó kórìíra tárí ọgbà. Istankaratil jariyatu hadha al-amra muntabaratan anna ibadatahum mawsimiyya. Lẹ́yìn tó ń kan sí, lẹ́yìn tó mú fi ń rí pé ìjọsìn wọn ìjọsìn àkókò ni, ẹ̀ yìí ṣèjọsìn àyàfi inú àkókò lẹ máa ń ṣèjọsìn, wa laysat da'ima, kìí ṣe gbogbo ìgbà. Kódà ẹrú yìí tọrọ pé kí wọ́n dá òun padà sí ọ̀dọ̀ àwọn olówó tòun àtijọ́. Ẹ̀rí gbogbo àwa náà a ní ká má gbáradì níbi oúnjẹ, kò sí ohun tó burú. Fala mani'a fi dhalik, kò sí ohun tó burú ká gbáradì níbi oúnjẹ, àmọ́ ohun tó mọ̀ jẹ́ àkọ́kọ́, fatazawwadu fa inna khayra zadi taqwa, ẹ jẹ́ á gbáradì ní ti dáadáa. Èyí tó mọ̀ jẹ́ ìgbáradì tí fi ń jẹ́ èyí tó ga, èyí tó peléke níbi ìgbáradì, òun ní kíni, òun náà nípa Ọlọ́run bá dẹ́dà. Agba ẹgbàá kan látọ̀dọ̀ yàní ọ̀kan náà àwọn salaf salih, ẹ̀rí ìfi yé wa pé kanu yad'una Allaha sittata ashhur an yuballighahum Ramadan, thumma yad'unahu sittata ashhur an yataqabbalahu minhum. Ó ní àwọn máa ń bí Allah subhanahu wa ta'ala síwájú oṣù 6 làwọn ti máa ń bí Ọlọ́run ọba pé kí ọba dẹ́dà kó jẹ́ kí Ramadana tí ń bọ̀ wájú tàwọn yìí kó bá wọn láyé. Èmi àti àbíkátà Ramadana ń bọ̀, kò sí ohun tó kàn lómi. Ẹ̀rí bákan náà summa yad'una Allaha, wọ́n tún máa ń bí Ọlọ́run ọba lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe kí ni, ba'da siyamihim Ramadana, lẹ́yìn ìgbà tí wọ́n bá gba Ramadana, Wọ́n tún mọ bí Ọlọ́run bá pé ìwọ Ọlọ́run, má ṣà jẹ́ kí Ramadan tí a gbà yìí o, lẹ́yìn oṣù 6, wọ́n fi mọ bí Ọlọ́run bá pé kí ni Ọlọ́run má ṣà ṣe ní àtẹ́wọ́gbà fún wa. Ẹ̀yìn ọ̀pọ̀ nígbà tí a bá gba Ramadan náà, a gbà á ní ó ti tán. Bíi pé à ń sọ fọ́lọ́run pé mo ti gbà á, ìwọ náà gbọ́dọ̀ gbà á ni. Àbíkátà níbi Ramadan náà. Àwọn salaf salih, àwọn ẹni ṣíwájú tí wọ́n gbagba Ramadan náà báyìí, wọ́n wà lẹ́nu tó ṣe ká ní pé wọ́n máa bí Allah subhanahu wa ta'ala, wọ́n lọ́ máa ṣàgbà Ramadan náà yìí, máa ṣàgbà sí àyè ìbáàdà fún mi, àyè ìjọsìn fún mi. Lẹ́yìn oṣù 6 tí wọ́n fi bí Ọlọ́run ọba, wọ́n tún máa ní pé ìran kan pé Ramadan náà mi ń bẹ tó fẹ́ wá bá wọn lẹ́yìn oṣù 6 pẹ̀lú ìyọ̀ǹda Allah subhanahu wa ta'ala. Wọ́n máa tó wá bẹ Ọlọ́run ọba pé Ọlọ́run má ṣà jẹ́ kí Ramadan náà kó bá mi láyé o, nítorí pé oríire ń bẹ fẹ́ni tí Ramadan náà bá láyé tí ò sí tàbí ṣùgbọ́n oríire ń bẹ bẹ, oríire ń bẹ fún. Àfáwà Yahya ibn Abi Kathir, ọ̀kan náà salaf, ìmọ̀ sọ báyìí, Allahumma sallimna ila Ramadan wa sallim lana Ramadan. Ọlọ́run má ṣà jẹ́ kí, má ṣà yọ̀ǹda Ramadan náà fún wa. Ẹ̀rí, ẹ̀rí, má ṣà jẹ́ kí a bá Ramadan náà, má ṣà jẹ́ kí Ramadan náà kó wọn náà ṣe kí ni, kó wọn náà bá wa ní ti ire, kó wá ṣe ní àtẹ́wọ́gbà fún wa nígbà tí a bá gbà. Wọ́n sọ fún Hasan Basri, ọ̀kan náà tabi'in, kibar tabi'in, àwọn àfá àgbà nínú àwọn tabi'in àgbà. Òun ni ma bal mujtahidina bil-layl. Òun ni kí ló dé tó ṣe ká ní pé àwọn tí wọ́n gbìyànjú ní òru, min ahsani nasi wujuhan, àwọn náà ni ojú wọn fi máa ń dára jùlọ, ojú wọn máa ń tàn. Ẹ̀rí, àwọn tí yàní àwọn tí mutahajjidu, yàní àwọn tá máa ṣe tahajjud, alladhina yatahajjadun, ẹ̀rí, àwọn tí wọ́n máa ń ṣe, a máa ń jí lóru lẹ́yìn ìgbà tí wọ́n bá ti sùn díẹ̀, wọ́n wá ṣe kíni, wọ́n máa wá ṣe gbìyànjú níbi ìrawọ́rasẹ̀ sí ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Ó ní èmi ló dé tó ṣe ká ní pé kíni, ojú wọn máa ń wà ní dídára. Faqal, ó wá ní li annahum khallaw bi Rahman, nítorí pé àkókò tí wọ́n ń bẹ, wọ́n ń bẹ pẹ̀lú Ọlọ́run ọba, èèyàn kò mọ̀. Wa akhlasul ibada lillahi subhanahu wa ta'ala, wọ́n jẹ́, wọ́n ṣe ìjọsìn wọn ní àṣò fún Allah subhanahu wa ta'ala níbi tí èèyàn kan ò ti gbé rí wọn, tí wọ́n ń bẹ nínú, tí wọ́n ń bẹ kọ̀kọ̀. Fa albasahum min nurihi, Ọlọ́run wá wọ̀ wọ́n ní wọn tí ń jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀. Ẹ̀rí, ẹ̀rí. Wa kanu yantabiruna Ramadan madrasa lil Qur'an. Ẹ̀rí. Tilawatan wastima'an wa fahman wa tadabburan wa amalan. Inú àwọn táwọn sàhábà, àwọn táwọn salaf salih, nínú àwọn tabi'in wa atba tabi'in, àwọn tó ṣe ká ní pé wọ́n lò gbà nínú à ń lò ṣẹ̀mí lákòókò kan tó ṣe ká ní pé ń fi ń dára jùlọ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, kanu yantabiruna Ramadan madrasa lil Qur'an. Wọ́n mú ohun tí ń jẹ́ Ramadan gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ Qur'an, ilé ẹ̀kọ́ Qur'an, tilawatan, wọ́n fẹ́ kà ní, istima'an, àwọn èèyàn fẹ́ kà, àwọn fẹ́ gbọ́ ni, wa fahman, àgbọ́yé ohun tí Qur'an sọ àkókò yìí, ẹ̀yìn àkókò Ramadan ni wọ́n fi máa ń ṣe kí wọ́n fi máa ń tọpinpin àgbọ́yé ohun tí Qur'an yìí sọ. Tadabburan, wọ́n wòrí sí Qur'an, wa amalan, wọ́n sì fi ṣiṣẹ́. Gbogbo ohun tí wọ́n ń gbọ́ yìí gbogbo wọ́n fi ṣiṣẹ́. Faqad kana Sufyan as-Sawri idha dakhala Ramadan taraka jami'a al-a'mal wa aqbala ala qira'ati al-Qur'an. Àfáwà Sufyan as-Sawri, ọ̀kan náà wà ìmà ni, ẹ̀rí, ọ̀kan náà wà ìmà ni tó ṣe ká ní pé ń bẹ náà wọn salaf salih, tabi'in tabi'in, ẹ̀rí. Ó ní iza dakhala Ramadan, Ní ìgbà tí Ramadan tó bá wọlé, taraka jami'a al-a'mal, ló fi gbogbo ohun tí ń ṣe lẹ̀, gbogbo iṣẹ́ gbogbo tí ń ṣe ló fi lẹ̀. Wa aqbala ala qira'ati al-Qur'an, ló wà dojúkọ kàmọ́kà al-Qur'ani. Ìsá gbogbo kíṣe ẹja fi kíṣe rẹ̀, kíṣe kò sóre kan tó lè mú wá lásìkò táà sí láwẹ̀, táà sínú àwẹ̀, lásìkò tá bá bẹ́ẹ̀nú àwẹ̀ gan lára aburú ẹ̀ tó pọ̀ kò dáa. Gbogbo àkókò tá lò fáwọn kíṣe, tá lò fáwọn kan tí ò wúlò yìí, jàmá mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú kí a lò fún Ọlọ́run ọba dẹ́dà, nítorí pé ó ṣeé ṣe kó já sí pé Ramadan ìgbẹ̀yìn yìí, òun náà ni tọ́lọ́run bá ní Ọlọ́run bá kà wá kọ́ àwọn tí ń gbẹ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ Ramadan ìgbẹ̀yìn òun náà ni à ń gbà yìí. Ẹ̀rí Ìmáàmù Az-Zahabi nínú tírà tá ń pè ní Siyar A'lam Nubala, ó ní Hammad ibn Abi Suleiman nínú àwọn tó ṣe ká ní pé àwọn balagat, ìhun tó wá bá gẹ́gẹ́ bí ìhò lọ́dọ̀ wọn salaf salih, ó ní kana dhalla dunya, ó ní yàn kan ṣe ká pé kí ni ó yẹpẹrẹ ilé ayé gan, ó yẹpẹrẹ ilé ayé. Ẹ̀rí ilé ayé ò jẹ́ kankan fún gbogbo ohun tí yẹn ó ní kí yẹn mọ̀ pé àsìkò kan ni kò ti jẹ́ ìkankan ti tẹ́lẹ̀, wọ́n bá pe owó wọn lè lẹ́mọ lára. Àsìkò kan ó wá di ìkan, làkínà kana da'ifan, àmọ́ ṣùgbọ́n ó lẹ, wọ́n ń gbé sọ́ọ̀tún, wọ́n ń gbé sósì ni, kò lè jẹ fún rẹ̀, kò lè mú fún rẹ̀, kò lè tábà fún rẹ̀, kò lè wọṣọ fún rẹ̀. Ló tó wá dé ìpele kan, ìpele yìí ló pọ́síbù láti jẹun fún rẹ̀, láti mú fún rẹ̀, àmọ́ kò tíì tó. Ìwẹ̀ ńkọ́ ló tún kó bẹ́ẹ̀, ló tún bọ́ sí ìpele pé ń wẹ̀ fún ara rẹ̀. Àwọn kan ń bẹ tí wọ́n máa ṣe fún. Tó bá wá dé àkókò kan, òun náà rí pé èmi náà ti tó yàn, àwọn àrífín kan tí mo ń gbà tẹ́ mi gbọ́dọ̀ gbà mọ́. Ló wá ṣe rẹ̀ nísìn pé àrífín ò gbọ́dọ̀ wá mi wá. Láwọn àkókò kan òun náà tí mà àrífín lè wá wá, kò mà fi rífín sí kankan, àmọ́ àsìkò àárín mi fín, èyí gbọ́dọ̀ gbà àrífín mọ́. Àkókò kan ni ẹ̀. Ìzán sínú tí wà ní sínú tẹ̀míìz wà sínú rushd. Ẹ̀rí ó ti kó ní tẹ̀míìz, ó ti di sínú rushd, ó ti di pé èèyàn lè dá ìkan ṣe fún ara rẹ̀. Ẹ̀rí báyìí ló wá kó bẹ́ẹ̀, ló di pé òun náà máa ṣe kí ni, ló máa sáré sọ́tún, ló máa sáré sósì. Ibẹ̀ nípa Ọlọ́run ni pé àkàwá náà mọ̀ pé ẹni tó padà máa rí ayé mú, ó máa ráyé lò, gbogbo ohun tó ń fẹ́ Ọlọ́run máa pèsè ẹ̀ fún nírọ̀. Tó bá wá, ó bá wò gbèsè ayé ní àtẹ̀yìnwá ni pé òun ò jẹ́ kankan ti tẹ́lẹ̀ ni. Èèyàn gbọ́dọ̀ mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí pàǹtí lásán ni tó jẹ́ mọ́ kankan, tó padà wá fi ilẹ̀. Àwọn kan lò lánàá wọ́n fi ilẹ̀, ìwọ náà lò èyí tó ń kó jọ náà, èyí tó padà rí lò nú rẹ̀ ló padà kéré, èyí tí a fi ilẹ̀ fáwọn kan tí wọ́n padà jogún òun ló padà máa ń pọ̀. Látara èyí báyìí, gbogbo ẹni tọ́lọ́run bá ní pé kí Ọlọ́run ọba fún ní ayé, kí ọrọ̀ yìí ń bẹ lọ́wọ́ rẹ̀, kó gbìyànjú kó na fún, kó na sísà, kó na sọ́nà Ọlọ́run ọba. Nítorí tó bá ná sọ́nà Ọlọ́run ọba, òun ló padà jẹ́ tiyẹ̀. Wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah. Ìdán àfáà wọn fi yé wa pé ó jẹ́ ẹ̀kan ó yẹpẹrẹ ilé ayé. Wa annahu kana yufattiru fi shahr Ramadan khamsami'atin insanin. Ìmọ̀ ṣíhun fáwọn 500 personnes. Khamsami'atin insanin. Ìmọ̀ ṣíhun fáwọn 500 personnes ìmọ̀ ṣíhun fún. Wa anna kana yu'tihim ba'da al-Eid li kulli wahid mi'a dirham, mi'ata dirham. Èyàn kọ̀ọ̀kan lẹ́yìn ọdún a máa fún ní dirham kọ̀ọ̀kan, dirham kọ̀ọ̀kan, dirham kọ̀ọ̀kan. Ẹ̀rí àkìbá náà ní ká sọ pé wọ́n fún yẹn ní 2000 àbí fún yẹn ní 5000 francs lákòókò tá a wà yìí nísìn, kẹ́bí àpèjúwe kó mọ fún yẹn 5000 francs àbí 10 000 francs. Gbogbo wọn Ọlọ́run kí àwọn èèyàn bẹ́ẹ̀.
Àmọ́ wọ́n kọ̀, wọ́n náà wọ́n fẹ́ ṣe kù di àwọn tó fẹ́ jogún tàwọn ni. Kọba ẹ̀dà kó kún wa, kó jẹ́ kí á rí ọ̀pọ̀ ṣe síwájú ká tó lọ, nítorí pé a fẹ́ akọ̀ àpadà lọ náà ni. Báyìí ní àwọn sálàf sọ́ọ́lẹ̀ wọ́n ṣe ṣe kí níwọ̀n bá ṣókí díẹ̀ nínú ọ̀nà táwọn sálàf sọ́ọ́lẹ̀ tí wọ́n ń gbà tí wọ́n fi ń gba àdéhùn tí ń jẹ́ Ramadan náà nìyẹn. Oríire sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa ká tẹ̀lé ìlànà wọn. Kọba ẹ̀dà kó kún wa, gbogbo èyí tí à ń ṣe gẹ́gẹ́ bí ìjọsìn ní pẹ́pẹ́ fún ọlọ́mọṣà ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Gbogbo èyí tí a tún máa ṣe nínú Ramadan náà, ọlọ́mọṣà ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Ọlọ́lá hawla wala quwwata. Gbogbo ata níran kan síbi tí ibi kan, ọlọ́mọṣà ṣe ní rọrùn fún wa. Ọlọ́kùnrin méjì Ọlọ́run lọ́jọ́ kan ṣọlọ́. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Àwa fi dédé àkókò yìí, àfi tọ́ fún gbogbo àwọn tí wọ́n ṣe iṣẹ́ ní ilé iṣẹ́ yìí. Ọlọ́run, gbogbo èyí tí ti ń dára náà ọkọ́ mọ́ṣáájú ó dára kalẹ̀. Gbogbo ibi tí gbé ń kan nínú ọkọ́ ọlọ́mọṣà bá bo ẹ̀tọ́ sí. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Àwa da aládàáyanrí àtọ̀ fún àwọn Aláàjì wa Abdulrazak àti Ájì wa Musa, kí ọba lẹ́dà kí ó jọ kó mọ pẹ̀lú yín. Èyí tẹ́ ń ṣe yìí, orí ẹ̀ kàǹkàǹkà ni. Ìwọ̀n tí ẹ ṣe ìjọnilójú tí máa ń wọnú ẹ̀fẹ́ wò tí èèyàn ò ní fi yí orí ẹ̀, ọlọ́mọdé òkú yẹn kan dépò tẹ́ fi ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله